Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Mo mú fídíò kan wá fún yín tó jẹ́ evidence, evidence as in evidence, ẹ̀rí wípé ogun ti wọlé Yorùbá. Tá a bá ń sọ, àwọn kan á máa sọ pé ẹ kí ló tẹ̀ fẹnu pé ogun, kí ló tẹ̀ ṣe gbá, kí ló tẹ̀ ṣàwo, ẹ̀ ń dá wa láàmú, ẹ̀ fàyà wa sókè. Nǹkan táwa rí tẹ̀yìn ò rí, mo máa gbé jáde sí i. Lára àwọn nǹkan tí a rí ni o, lára ẹ̀ tí a ò lè, tí a ò lè gbọdọ̀ dákẹ́. Kí lè rè wa tí ogun bá kó lẹ̀ Yorùbá? Ìdí nìyẹn tọ́lọ́run ṣe gbé wa dìde tá a lè ṣe gbọdọ̀ dákẹ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, more than 1,000 Hilux mo máa fi hàn yín sí tí wọ́n load logistic oríṣiríṣi oríṣiríṣi nǹkan ogun. Ẹ rí i pé wọ́n ń ṣe kankan, wọ́n ti border ilẹ̀ Yorùbá, wọ́n ṣí border ilẹ̀ Haúsá, wọ́n ṣí border ilẹ̀ Haúsá kí àwọn Fúlàní kí wọ́n lè máa gbabẹ̀ kó nǹkan ogun wọlé. Táwa Yorùbá a ní kí kankan kó wọlé, so that tó bá di pé wọ́n tiẹ̀ fẹ́ wá kojú wa, kógun fẹ́ bẹ̀rẹ̀, á wá di pé it's either we surrender, àwa di refugee, tàbí káwọn pa gbogbo wa pàpà. Confirm ni mo sọ fún yín. Ọlọ́run ló mọ ọjọ́ téèyàn máa kú. Ẹ̀dá kan ò sì lè pààyàn lásìkò ẹ̀ bá tó. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó bá ń ṣe irú nǹkan tí mò ń ṣe yìí náà, ó fi ẹni tó fi gbogbo ẹ̀ lẹ́sọ̀wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo máa fi fídíò kan wọ̀nyí. Ẹ̀ mọ Yorùbá, ẹ̀rẹ̀ Ọlọ́run á báyìí. Tẹ bá rí fídíò yìí tán, ẹ wá máa sọ̀rọ̀ kan yín pé ṣé àníjọba lù, kí ló ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá náà? More than 1,000 Hilux ọ̀tọ̀ lọ, wọ́n dẹ̀ load nǹkan ogun sórí ẹ̀. Kò dẹ̀ sí newspaper tó sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí rédíò tó sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí tẹlifíṣọ̀n station tó bí da ó sọ̀rọ̀ nípa ẹ̀. Àwa làwa lè sọ, àwa ajìjàgbara la lè fi tó yín létí. A ò dẹ̀ kọ̀ gbé ìròyìn yìí wá pé kí ẹ kọ̀ rí kẹ mójú kúrò. À ń gbé ìròyìn yìí wá fún yín kí ẹ lè sọ fún àwọn olólùfẹ́ yín, kẹ lè sọ fún àwọn ọmọ yín kí wọ́n lè múra lẹ̀. Ìwọ tó bá mọ̀ pé o ò lẹ́mìí àti ṣe anything, rọra fìlú lẹ̀, torí ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tó ń bọ̀ ní ohun táwọn Fúlàní ti kó wọlé, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣèbí àwọn tó wà ní gbóṣì là ń sọ, àwọn tí wọ́n wọlé yìí tàtàtàtàtàtàtà, kò tí sórílẹ̀-èdè tí wẹ̀ ti ṣẹlẹ̀. Initially, a mọ̀ pé wọ́n wà nínú gbogbo olùgbò wa, a mọ̀ pé wọ́n kó weapons gbogbo inú forest wa dé Mauritanius ni wọ́n fi load nǹkan ọ̀dà ogun, torí wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba ilẹ̀ Ìgbò. Ọwá ti border tó wà nílẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá, ọwá sí tilẹ̀ Haúsá lẹ̀ kọ́ lè máa kó nǹkan wọlé gba north. Mo máa fi evidence wọ̀nyí nísìnyí. Mo fi Ọlọ́run Elédùmarè, ìwọ tó bá lọ́mọ nílé, tọ́mọ ẹ̀ ò tí ì dira, tó pariwo Jésù, ee ànábì, ee fẹ́lẹ̀, wọ́n á kọ̀ pa ẹ̀ dànù, wàá kọ́ kú bígbà tí wọ́n bá kú bí ẹ̀dìyẹ. Ìwọ tó bá wà lé nísìnyí tí a jọ wà Nàìjíríà báyìí, tí ò tí wà wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, tó lówó escort, tó lówó security, tí ò lówó bouncer, tí ò lówó anything tí o lè máa fi guide ara ẹ̀ tó bá ń lọ, tó wá sọ fún ẹ pé à tí ẹ̀ mọ́ wá kọ́ sí gbẹ́rẹ́ fún ẹ, mú ayáwó akọ́bẹ̀ gbẹ́rẹ́ sí, mú kìíní kan wá kọ́bẹ̀ bù sí, tó wá sọ pé náà má jẹ́ ṣíríkì ni, wọ́n á kọ̀ pa ẹ nígbà tó bá pa ẹ̀dìyẹ. Òun lèmi ṣe ń sọ fún yín wípé ẹ lọ dira, àní kẹ lọ bẹ́ẹ̀ anybody jà. Even as bad as 1999 constitution is, ó fẹ́ àyè gba kéèyàn defend ra ẹ̀. Yá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, o lẹ́ẹ̀tọ́ àti defend ara ẹ̀. Tó bá rẹ́ni tó fẹ́ pa ẹ́, òfin sọ pé o lè dáàbò bo ra ẹ̀. Don't attack anybody, torí àrídájú pé lè ó fẹ́ wá pa ẹ́ ni, tó dẹ̀ ti launch attack, o lẹ́tọ̀ọ́ láti gbèjà ara ẹ̀. Ẹ̀yin náà wọ́n ṣe mú. Ẹ má gbàgbé pé mo ní máa fi fídíò yìí wọ̀nyí, mo fi Ọlọ́run búra fún yín, mo máa fi evidence wọ̀nyí. Ẹ wọ bó ṣe ń pa àwọn èèyàn wá pàkúpà Lára àwọn nǹkan tó ń dùn èmi jù ní báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn wá pàpà, báwọn Fúlàní ṣe ń fojoojúmọ́ jí àwọn ènìyàn wa gbé. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì jọ́ kìíní àná, àmà gbọ́ kọ̀ọ̀kan mọ́ nípa ẹ̀. Á kábíyèsí Elédùmarè! Nílẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá táwa dẹ̀ mọ̀ lélẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá táwa mọ̀ lélẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá tẹ́yìn lọ́balọ́ba tẹ́ dàgbà sí rèé? Ṣé ilẹ̀ Yorùbá tí ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá tí ẹ dàgbà sí lélẹ̀, tẹ́ dàgbà sí lélẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá tí Awólọ́wọ̀ ti jáde rèé? Ṣé ilẹ̀ Yorùbá tí Lísàbí ti jáde rèé? Agbègbè Àkàlà. Ṣé ilẹ̀ Yorùbá tí gbogbo àwọn alágbára ti jáde rèé? Ilẹ̀ Yorùbá tí a ti ní àwọn alágbára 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 tí wọ́n ti jáde tó ṣe gudugudu méjì yàyà mẹ́fà, ṣé ilẹ̀ Yorùbá yẹn rèé ṣá? Ẹ jáde bíra wa o. Àbí ṣé wọ́n ń parọ́ fún wa ní látijọ́ yìí? Ṣé gbogbo àwọn ìtàn tá à ń gbọ́ nípa àwọn baba ńlá baba wa, ṣé wọ́n parọ́ fún wa ni? Ṣé àròkọ́lẹ̀ ni wọ́n ń ṣe fún wa ni? Àwa nígbàgbọ́ pé kò kì í ṣàròkọ́lẹ̀. A dẹ̀ nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá kan náà rèé. Bàbá mi Prince Bígbádébọ̀, mo kí Princess Bígbádébọ̀, mo kí yín mà. Ẹ kú àsìkò yìí mà. Ṣé ilẹ̀ Yorùbá yẹn rèé ṣá? Ṣé ilẹ̀ Yorùbá tó gún máa dé, tí wọ́n lè bá ọ̀pẹ̀ sọ̀rọ̀, tí wọ́n bá digbó sọ̀rọ̀, tí wọ́n bá òkó sọ̀rọ̀, tí gbogbo digbó á dẹ̀ bẹ̀rẹ̀ ogun? Ó ní odù fá kan tó jẹ́ pé tó bá kí odù fá yẹn, ọ̀pẹ̀ á bẹ̀rẹ̀ ogun, igi á bẹ̀rẹ̀ ogun, òdòdó á bẹ̀rẹ̀ ogun, gbogbo ohun tó wà lórí ilẹ̀ á bẹ̀rẹ̀ ogun sáwọn ọ̀tá. Ṣé ilẹ̀ Yorùbá yẹn rèé ṣá? Ẹ gbà mí, ẹ rà mí. Ṣé kò wá sílẹ̀ Yorùbá mọ́ ni? Ṣé ká sọ pé wọ́n ti ta ilẹ̀ Yorùbá ni? Ṣé ká sọ pé, àbí ṣé ká sọ pé ti fún gbogbo àwọn òrìṣà wa léwọ̀ jẹ ni? Gẹ́gẹ́ bí kan tá à ń gbọ́, wọ́n ní àwọn kan ti fún gbogbo òrìṣà léwọ̀ jẹ. Ṣé ká sọ pé òótọ́ ni? Torí mi ò rò pé jẹ́ káwọn alálẹ̀ lajú kí nǹkan tó tó ìmáa ṣẹlẹ̀. Á tiẹ̀ dúpẹ́ pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí a fi ń rí confirmation báwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ò fi wá sílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ tó bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ náà, irú nǹkan báyìí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìran jagunjagun ni ìran Yorùbá, ìran aládé nílẹ̀ Yorùbá. Ogun tún ṣe wá, ogun ṣe wá ń kó àwọn àgbààgbà jagunjagun nílẹ̀ Yorùbá. Ọmọọba ni wá, àwọn agbègbè ayé ẹrú. Ẹ jẹ́ ń fi fídíò ìran yìí, tí má ti fi fídíò ìran yìí tán, kẹ wá sọ ibi táwọn ará bí yìí, torí èmi ò tí mọ ibi tó ń lọ. Ó lè dá mi lójú pé àwọn bàbá wa lọ́ba lọ́ba, ó dá mi lójú pé àwọn bàbá wa lọ́ba lọ́ba, fídíò yìí àti dọ́wọ́ wọn. Ó dá mi lójú pé àwọn bàbá wa níjòyè níjòyè, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, ó dá mi lójú pé wọ́n ti máa rí fídíò yìí. Ó dá mi lójú pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti máa rí fídíò yìí. Ó dá mi lójú pé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n á ti rí fídíò yìí. Bàbá wa Síkírù Àwùjalẹ̀, wọ́n á ti rí. Bàbá wa Lákíá ti rí. Bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, Ọ̀rìnkílẹ̀ Mìtìtì, Àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, bàbá wa Ọ̀jájá, Ọba Adéyẹyè, mo mọ̀ pé wọ́n á ti rí fídíò tí mo fẹ́ fi hàn yìí. Àdẹ̀ tí gbọ́ kọ̀ọ̀kan from anywhere. Irú fídíò báyìí kò gbọ́dọ̀ wọ circulation. Àbí ṣafẹ́ dúró kí wọ́n bẹ̀rẹ̀ ogun ilẹ̀ Yorùbá ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n múra sílẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò ní tí wọ́n lè fi gbára wọn lẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ kẹ́ tètè wá nǹkan ṣe sí fídíò yìí o. Mo ní àwọn fídíò kan lọ́wọ́. Mo sọ fún yín, mo ní táwọn kọ́kọ́ bá ṣẹlẹ̀, mo wà ní àwọn tó máa kọ́kọ́ tẹ̀ lọ́wọ́. Kò kí ṣe for mouth, no be for mouth, confam ni. Táwọn intel kan bá dé, mo máa ń láǹfààní àti rígbọ́ àti rígbà. Àwọn fídíò kan wà lọ́wọ́ mi bí àwọn Fúlàní ṣe ń dúnbú àwọn èèyàn Tí wọ́n dẹ̀ pariwo Allahu Akbar. Àìmọye àwọn fídíò tó jẹ́ wípé àwọn Fúlàní, ẹni tó wà láyé, wọ́n á dẹ̀ dùnbù ẹ̀, wọ́n á fìbọn fọ́ orí ẹ̀, wọ́n á ṣe oríṣiríṣi, all in the name of fighting for jihad, gẹ́gẹ́ bí nǹkan tí òpònú tó pe àìní onímùtí tó ń sọ. Ẹ jẹ́ play fídíò yìí fún wa. A ó máa ṣe o, kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá báyìí torí Ọlọ́run? What is happening to Yorùbá land? Bí mo ṣe fẹ́ play fídíò yìí nísìnyí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká sáré share fídíò yìí kó lọ viral, torí fídíò tí mo fẹ́ fi hàn yìí, fídíò tí gbogbo àwọn security agency Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ rí ni, fídíò tí gbogbo àwọn alágbára nílẹ̀ Yorùbá tí wọ́n gbọ́dọ̀ mójútó ni. So fún ìdí èyí, a máa dúró 30 seconds kan fi share kí sáré fi ẹ̀ lọ sókè ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣe rí níbi tí a bá dé yìí, iṣẹ́ yìí kò kí ń ṣe ọwọ́ wa nìkan ló wà o. Ìyá mi Esther Adété Ewétúgà JP, màmá, ó tójọ́ mẹ́ta, ó tójọ́ mẹ́ta. Màmá mi, ṣé ò sí kankan mà tó? Ó tójọ́ mẹ́ta táwa ti Facebook mi, orí YouTube àti orí YouTube náà, ó tójọ́ mẹ́ta mà. So now, mo fẹ́ play fídíò yìí báyìí. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, wọ́n máa ní ojúlà wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń sọ pé àwọn là ń dẹ́ẹ̀dì àwọn òun mọ́ báyìí o. Ojú la ní láti mójútó, láti lè mójútó. Kò wá ń ṣe pé a máa dákẹ́, a máa máa wò. Iṣẹ́ ìjọ wà lọ́wọ́ gbogbo wa ni. Níbi tí a bá dé yìí, a gbọ́dọ̀ dákẹ́ mọ́. Our silence is becoming much. Dídákẹ́ wa, ó mú oríṣiríṣi nǹkan tí ó ń jẹ́ kó oríṣiríṣi nǹkan tí ò jẹ́ kó máa ṣẹlẹ̀, ó ń jẹ́ kó máa ṣẹlẹ̀. Now we have to come back to the way we have been raising alarm earlier. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ ẹ ṣé torí Tinubu wà bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ṣe pariwo mọ́, torí Tinubu ti dé bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni, ṣé ẹ ṣe politician? No, count me out of it. Bá bàbá ṣe rí nǹkan làwa ti máa sọ. Bẹ́ẹ̀ ni ìlànà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù, ìlànà tí bàbá ìbá ńlá lẹ́nà wa máa tọ̀, àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, ntọ́ba ní àṣẹ la máa ṣe, ntọ́ba lẹ́yìn ká sọ la máa sọ. Náà yẹ máa gbọ́ kẹjẹ play fídíò yẹn báyìí.
I'm talking about the ISIS, the Boko Haram, the Al Qaeda that is coming, and what you people have also heard. What you see here is the logistics. What you see here is the logistics of Boko Haram, sponsored by the Emirates. Are you seeing it? You see all these things in that consignment coming through the northern Nigeria border is what they are using. They are going to use to invade the southern Nigeria. Are you ready for it? Are you ready? The only solution to this madness is the disintegration of Nigeria. Are you supporting it, or you are still waiting until the logistics in this thing you see here begin to descend on you in the southern Nigeria, Oduduwa and Biafra? Are you listening? This is just the beginning.
Support Nigeria disintegration.
Yando kora. Yari num gudu ruwa re wayar wa. Sirere ya.
Ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ play ọkọ̀ fún yín ni o. Ẹ jọ̀ọ́ má bínú torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo máa padà dé nísinsìnyí. Now, ṣẹ́yìn náà ti wá rí fídíò yẹn? Ṣẹ́yìn náà ti wá? Ìyá mi Esther Ewétúgà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé, mo dúpẹ́ mà. But ó ti pẹ́ tí ẹ ti fún mi ní super sticker YouTube channel mi kẹ́yìn èèyàn wa, ẹ máa support àwa tá à ń gbé àwọn vital information báyìí wá. Ẹ máa fún wa super sticker YouTube channel, ẹ máa fún wa ní super chat, $5, $10, $20, $1, as the Lord bless it, as the Lord bless. Ẹ máa support wa, kò easy. For the normal ground, laptop lẹ máa fi ṣe gbogbo kìíní, kí máa project kìíní ẹ̀, but mo bá dágbára wá kánọ̀ là ń ṣe kẹ́ni tó mo sáré lọ gbé Bluetooth. Mo fẹ́ play kankan fún yín. Normal normal tó yẹ kí n gbé sórí screen fún yín ni, but máa play ẹ̀ now. Ẹ jẹ́ ṣé gbogbo wa la ti rí fídíò yẹn? Àwọn tẹ rí yìí, bó lẹ rò pé wọ́n ń lọ? Bó lẹ rò pé àwọn tẹ rí yìí ń lọ? Àwọn tó ń kó wọlé leléyìí, tó máa mú àwọn àgbẹ̀ wa, tó máa pa wọ́n, tó máa mú àwọn bàbá wa, tó máa wọlé tì wọ́n, torí wọ́n mọ̀ pé àwọn bàbá wa ti dàgbà, wọ́n ń ṣe wọ́n níṣekúṣe. Mo fẹ́ play fídíò kan fún yín, fẹ́ kẹ́ wo fídíò yìí, kẹ́ wá wo ọṣẹ́ tí àwọn olórí burúkú yìí tí wọ́n ń ṣe fún wa. Ṣe rí àwọn Fúlàní, ọjọ́ ti pẹ́ táwọn Fúlàní ti kógun jà wá, wọn ṣẹ̀ṣẹ̀ máa kógun jà wá. Social media ló tú àṣírí wọn. Mo fẹ́ play fídíò àwọn àgbẹ̀ kan fún yín, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Finish ẹ̀, kò sọ̀njẹ mọ́. Àwa tó wà lóko kọ ìyá ló ń jẹ wá báyìí. So àwa náà gan ti ra gàrí, bá a bá kó ewùrà sílẹ̀ àá kó, bó kóṣù sílẹ̀ àá kó, gbogbo nǹkan nínú oko, kò sí nǹkan tí a gbádùn ẹ̀ mọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí iṣẹ́ tẹ́ ẹ rán mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí tó wà lẹ́yìn mi báyìí. Kò sí nǹkan tí mo lè ṣe tí mo sọ fún ẹ pé ìgbà tẹ́ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, òjò rọ̀, òjò yẹn àbápọ̀jù eléyìí lọ, òjò yẹn ló kọ̀ sí ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwa gan báyìí, òjò tó rọ̀ lé ní ló ṣẹ̀ṣẹ̀ rọ̀ gan báyìí, kò dẹ̀ tóbi tó bẹ́ẹ̀. A dẹ̀ ní kankan àti ìgbì kankan, ìwọ̀nba kan tí a ní sóko, gbogbo ẹ̀ ni wọ́n ti kó lọ, ni wọ́n ti jí lọ. Màlúù wọn gan báyìí, wọ́n wà nínú oko bá a ṣe sọ̀rọ̀ báyìí, wọ́n wà nínú oko wa àwọn kan báyìí. Mo wá pe tó jẹ́ sámà ní wọn ní Àkúrẹ́ níjọ́sí wípé kó wá wo oko wa. Ó ti sọ pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀ ló sọ títí dèní. Ó wá chairman ní ọ̀gá wọn gangan gangan tó jẹ́ ọ̀gá wọn níbí ní Ìmẹ̀rì níbí. Ó wá sí ilé mi gangan gangan. Lẹ́yìn ìgbà tó wá sílé mi tí mo sọ pé mo fẹ́ fi oko àwọn ìgbìrà lọ hàn bí wọ́n ṣe bà oko ìgbìrà jẹ́, àtìgbà yẹn mi tiẹ̀ rí mọ́. Kó tó wá di ìjẹrin tí mo wá lọ sóko, tí mo tó wá bá wọn lóko, ẹni tẹ́ pè tẹ́ bá sọ̀rọ̀ yìí, òun ni mo kó bá mi pè ọ̀gá wọn ní Àkúrẹ́, kó bá wọn sọ̀rọ̀ pé wàhálà ṣẹlẹ̀ báyìí o, torí ẹni tí bá ti mú lóko mi nínú máa pátọ̀ máa para mi tì í. Ìkan tí mo mì nìyẹn kó tó di pé ẹ tún wá gbé ìgbésẹ̀ tí ẹ gbé ní ọ̀sán yìí. Tó bá jẹ́ pé àárọ̀ la gbọ́ àbá àná àbá pọ̀ gidi, but nísìnyí ìwọ̀nba tí a rí báyìí tó ẹ̀jẹ̀ àwọn àgbẹ̀ Ondo State lélẹ́yìí o. Àwọn àgbà àtàwọn ìgbìlà àwọn gan ló pọ̀ sọ́dọ̀ mi gan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Sunday Igboho kó gbà wá gbọ́, Sunday Igboho kó gbà wá, kó tú wa sílẹ̀. Nǹkan tí a ta sọ nìyẹn o. Ẹ jọ̀ọ́ o, ìyà yìí ti pọ̀ jù o lórí àwọn obìnrin. Àwọn obìnrin gan ṣiṣẹ́, àwọn obìnrin tó jẹ́ pé owó kìí ṣe owó díẹ̀ ni wọ́n fi gba ilé ìbìrà, màlúù àbàjẹ́. Èèyàn lọ yá owó, ó fi dá oko, kò ní géènì kankan nínú ẹ̀. Àwọn obìnrin, especially àwọn obìnrin ló tiẹ̀ dùn mí jù. Wọ́n lọ gbá owó èlé, wọ́n fi ya, wọ́n fi ṣoko, màlúù àbàjẹ́ lọ́jọ́ kan. Ẹ jọ̀ọ́, Sunday Igboho kó gbà wá o ní Ondo State o. Sunday Igboho kó gbà wá o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, Sunday Igboho kó gbà wá o.
Ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn bàbá yìí sọ. Wọ́n ní Sunday Igboho gbà wá. Ṣe rí i pé a sọ̀rọ̀ lọ, a sọ̀rọ̀ bọ̀, wọ́n tún padà sórí ọ̀rọ̀ sí Sunday Igboho. Ìyẹn ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lè máa fi mọ̀ wípé a ò gbọ́dọ̀ fojú olóore.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ìsìn ìtẹ́yìn náà ti wá rí i pé gbogbo ohun tá à ń sọ ó confam. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé, nítorí wípé ohun tó ń bọ̀ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má gbàgbé láti like, láti share, láti comment, kẹ́dẹ̀ má gbàgbé láti support wa, torí support tẹ bá ń fún channel wa, òun ló máa jíjà wa láti lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ ní àsìkò tó yẹ ká ṣe, torí pé kò sígbà tá kì í ṣe ohun tó tọ́, ṣùgbọ́n bí support yẹn bá ṣe ń wá ló ṣe máa encourage wa láti máa gbé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ síta.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.